Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ káàsán o. A tún fi àkókò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko. Orúkọ tèmi ni Baba Confam JP. Ẹ ṣé ẹ̀yin bàmá wa, àdúpẹ́ ẹ̀yin bàbá wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀dọ́ pátápátá nílé lóko. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àǹtí wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa tí ẹ̀ ń fi ojú ayọ̀ ń wò wá ní gbogbo ìgbà. Ìdánilójú tí mo fẹ́ fún gbogbo ará ilé pátá tí ń wò mí ni wípé láìsí ẹ̀yin kò sí àwa o. Kọ́lọ́run má jẹ́ ká sọ̀rọ̀ lòdì sí yín, kọ́lọ́run sì má jẹ́ kí a sọ ohun tó máa bẹ̀dà nínú ni. Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú dáadáa wípé ẹ̀yin ní èjìká tí kò jẹ́ kí aṣọ kó bọ́ lọ́rùn wa. A dúpẹ́ gidigidi gan. Láìsí ẹ̀yin kò sí wa. Mo wá fẹ́ kó jẹ́, mo fẹ́ kí gbogbo wa wá mọ̀ wípé láì wá sí Ọlọ́run kò sí ẹnì kankan nínú wa. Nítorí ìdí èyí, ìyẹn ló máa jẹ́ ká bẹ̀rù Ọlọ́run nínú gbogbo tá a bá ń ṣe. Ẹ ṣé gan ni. Ẹ káàsán. Mo kí yín tọ̀yọ́tọ̀yọ́, mo kí yín tòǹdó tòǹdó, mo kí yín tèkìtì tèkìtì, mo kí yín ti Lagos State Lagos State, ti Abẹ́òkúta tàbẹ́òkúta. Gbogbo tí n bá tí wà dárúkọ pátápátá, mo kí yín tìlọrin tìlọrin. Ẹ ṣé. Mo kí yín ti Kwara ti Kwara. Mo kí yín tọ̀fàtọ̀fà, gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa. Ẹ̀yin ọmọ Yorùbá gidi ni mò ń kí o. Àwọn ọmọ àlè Yorùbá, kò sóhun tí mo ní lọ́dọ̀ wọn tí mo máa fi kí wọn, ṣùgbọ́n ẹni tó bá kí wa náà la máa kí. Ẹni tó bá lòun ò mọbi tá a wà, a máa wò níran, nítorí pé kí ni ọbẹ̀ ń mì níkùn àgbà. Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ sọ̀rọ̀ lórí rally tí ó máa balẹ̀ ní on the 3rd of July. Èèyàn kan kọ̀wé sí mi, mo rí orúkọ ẹ̀, ó ní Táíwò kínní kan, ó kọ̀wé lórí feedback ti orí YouTube. Kò sóhun tí wọ́n sọ ń bẹ̀ tí mi ò lọ ń wò láti òkè délẹ̀. Feedback, mo máa lọ wo feedback pátápátá. Ó ní èmi kò sí rally kankan, èmi kàn ń fẹ́ fìyẹn ṣe kí n lè fi lórúkọ ni. Mo lórúkọ ju bàbá ẹ lọ. Mo mọ̀ pé ó máa wo fídíò yìí o, ṣùgbọ́n lọ́bẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ, bàbá Confam lórúkọ jùlọ. Mi ò bá òun yẹn máa ṣe yìí nítorí pé mo fẹ́ fi lórúkọ. Ọlọ́run ti gbé mi ga níbi tí mo wà lénìí, Ọlọ́run ti ràn mí lọ́wọ́. Mo lè má lówó, ṣùgbọ́n sẹ́ níbi tí mo wà lénìí sẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ìgbàlà, mo dúpẹ́ dúpẹ́. Ọba ìgbàlà, mo dúpẹ́ dúpẹ́. Ah, níbi ó gbé mi dé lónìí, orí ọpẹ́ ló yẹ ọ́. Ọba ìgbàlà, mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọba ìgbàlà, mo dúpẹ́ dúpẹ́. Arúgbó ọjọ́, níbi ẹgbẹ́ mi dé lónìí, orí ọpẹ́ ló yẹ ọ́. Mo kàn máa ń fẹ́ clear ara mi ni. When I hear you, you say nonsense, I want to clear myself from that nonsense. Jẹ́ sọ fún ẹ, mi ò èní ìkọ́ni mo ti ń sọ̀rọ̀ wípé kí n sọ òtítọ́ ọ̀rọ̀. Kì í ṣe ìgbà tí ó ń ṣe Yorùbá Nation yìí lèmi ti ń sọ̀rọ̀ pé kí n sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ lọ wo record mi dáadáa. Orúkọ mi ni Ṣómùyíwá Ọlọ́ládé Àlàbá. Go to Facebook and check my record. Èní ìkọ́ ni mo ti ń attack àwọn pastors tí ó yẹ pé Ọlọ́run ò gbé wọn kalẹ̀. Èní ìkan, anyone tí Olúwa bá ti sọ fún mi pé nǹkan báyìí ni kí n ṣe, ní ìkan èkó mi, Olúwo gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ kémi má ṣe. Sódì ẹ̀fọ́ kì í ṣe èyí tó wá nǹkan ṣe tó yẹ tó pé mo ní ẹ ó ní I just want to attach myself with Sunday Igboho. Bí n bá bẹ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sí, tí n bá fẹ́ pe bàbá Sunday Igboho, mo yín bẹ sọ̀rọ̀ yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo máa pè wọ́n, wọ́n dẹ̀ máa gbé kọ́ mi. A kì í ṣèyàn burúkú lọ́dọ̀ wọn, à ń ṣèyàn òṣì. Wọ́n ń gbọ́ tiwa, àwa náà ń gbọ́ tiwọn. Ṣe ìwọ ni kò tó bá pé o nídìí pé o fẹ́ mọ̀ wá, o ń dọ́gbọ́n pé o fẹ́ mọ̀ wá, ìwọ pè mí, màá bí kọ̀lù ẹ̀, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. So therefore, ẹ jọ gbogbo ẹ̀yin èèyàn wa nílé lóko, kò sóhun tó fẹ́ yẹ on the 3rd of July. Bàbá máa dé sí Èkó, kò sóhun tó máa yẹ. Ẹ share fídíò yìí. The only thing is you to share it, that is all.
To every group you have, all the Facebook you are operating, gbogbo group pátá òun ni kò ṣí ẹ̀ sí, káwọn èèyàn lè mọ̀ pé ní on the 3rd, bàbá máa wọ Èkó yìí ní on the 3rd of July. Ohun tó sọ fèmí lèmi wá ń sọ. Bàbá fúnra ẹ̀ ló sọ fún mi. Ó ní, "Bàbá, yé kí n sọ síta?" Ó ní kí n lọ sọ síta pé on the 3rd, Èkó máa gbà wọ́n lálejò. Èkó máa yẹ kí ni ó máa gbà wọ́n lálejò. Tẹ̀kí gbogbo wa pátá, tí onílé kó lọ sọ fún olóko, gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jẹ́ ká lọ pàdé, kẹ́ túyáyá, kẹ́ túyáyá, ká lọ pàdé bàbá Sunday Igboho, ká lọ pàdé ẹni tí Ọlọ́run gbé kalẹ̀. Ẹ gbọ́, ká lọ pàdé ẹni tí Ọlọ́run gbé kalẹ̀ lórí mission Yorùbá Nation yìí. Ó fẹ́ bá wa sọ̀rọ̀ ní Ọjọ́ta. Ìwọ ṣáà tó bá ti di Ọjọ́ta, wọ́n gan wà á ti rí crowd, wà á ti rí crowd ní Ọjọ́ta. Tẹ̀ jẹ́ ká lọ pàdé, jẹ́ ká lọ pàdé wọn. Má bẹ̀rù kankan, kò sóhun tí ọlọ́pàá fẹ́ ṣe fún wa. A ò wá bẹ́nikẹ́ni jà. We come for protest, and our protest, it is a peaceful protest. Kò sóhun tí army fẹ́ ṣe fún wa, wọn ò tó wa. Iye àwa tá a máa wà ń bẹ̀ níjọ́ yẹn lé ní 20,000 people, 20,000 people. So therefore, gbogbo ẹ̀yin tí ẹ lérò pé ẹ fẹ́ jáde ní ọjọ́ yẹn, ẹ ń lọ sí Ọjọ́ta, ẹ lọ suspend on the 3rd, kó lọ suspend on the 3rd of July, nínú pé gbogbo ibẹ̀ yẹn pátá ni go slow máa wà. Ṣèbí ohun tí mò ń sọ nìyẹn? Ṣé Kánú máa sọ̀rọ̀, èèyàn kan máa sọ pé ọ̀rọ̀ tí Kánú sọ ẹ ọ̀rọ̀ rúnrún ni? No, kì í ṣe ọ̀rọ̀ nu. Tí Kánú bá ti ní báyìí ni, bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ ò ní gbọ́ irọ́ lẹ́nu mi títí tí mo máa fi ṣáájú wọlé. Ohun tí Ọlọ́run rán mi ni mo máa continue láti máa ṣe níbẹ̀. Irọ́ kò ní jáde ní ẹnu mi títí tí mo máa fi padà ṣáájú wọlé. So therefore, anybody, Ọjọ́ta ni dá, ẹ lọ suspend ẹ, no activities níbẹ̀ yẹn. Go and suspend on the 3rd of July. Àwa bẹ́nikẹ́ni jà. We are just coming out to protest that ohun tí wọ́n ń ṣe fún wa, tíjọba Nàìjíríà ń ṣe fún wa, kò tẹ́ wa lọ́rùn mọ́, pé a fẹ́ máa lọ, kó fi wá sílẹ̀ kí a máa lọ, kí oníkálukú kó lọ lọ́nà tiẹ̀, Yorùbá kó lọ lọ́nà tiẹ̀, Yíbò kó lọ lọ́nà tiẹ̀, Haúsá, Fúlàní kí wọ́n lọ lọ́nà tiwọn. Òdì tí a ṣe fẹ́ jáde ní ọjọ́ yẹn nìyẹn. Tí Èkó yìí dẹ́kẹ̀rẹ́, it is going to be a mega rally. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ nílé lóko, ẹ bẹ̀rẹ̀ sí ń share fídíò yìí. Ohun tó ní kí n sọ ni mò ń sọ. Mi kì í báyàn mọ̀fò ẹ. Ohun tí bàbá Sunday Igboho ní kí n sọ, òun ni mò ń sọ. Kọ́hún náà ń gbọ́ mi. Ẹ ohun tó ní kèmí sọ ni mò ń sọ yẹn pé dín on the 3rd of July, kí gbogbo àwa ọ̀dọ́, gbogbo ẹ̀yin màmá tẹ́rí pé ó ti sú yín, Yorùbá Nàìjíríà ti sú lójú ẹ̀yin bàbá, kò má jẹ́ kó jí ọ̀dọ́ nìkan, àtẹ̀yìn bàbá, àtẹ̀yìn màmá, ẹ̀dọ́, ẹ̀túyáyá, ẹ̀túyáyá, ẹ jẹ́ ká bọ́ síta. Bí o bá ní vest, máa bọ̀ ń ta. Bó o bá ní vest náà tó ní Yorùbá vest, Yorùbá Nation vest, máa bọ̀ ń ta. Èmi ò wá síta kí n wá ní kó ẹ wá máa dáwó vest. Èmi ò fẹ́, èmi ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni ń bí, mi ò dẹ̀ ní kẹ́nikẹ́ni kó dá owó fún mi. Ohun tí orí rán èmi lèmi wá ń ṣe. Ohun tí Ọlọ́run rán mi sí Yorùbá Nation, òun lèmi wá ń ṣe. Èmi kì í ṣe, I am not an agitator. I am a prophet. I am a spiritualist. I run spiritual church and I do spiritual work. That is all. Ẹ jọ, ẹ share fídíò yìí kíákíá. On the 3rd, kí gbogbo wa ká jáde tán. Kò sóhun tó fẹ́ ṣe fún wa. Ọlọ́pàá ò ní problem pẹ̀lú wa, army ò ní problem pẹ̀lú wa, àwa náà dẹ̀ ní problem pẹ̀lú wọn. Má bẹ̀rù, ẹ bọ́ ta tán ká wá pàdé bàbá Sunday Igboho, nítorí pé Ọlọ́run náà ti ṣe kí ni, ó ti dúró dè wá níbẹ̀. Ẹ ṣé gan ni. God bless you. 3rd of July, ọjọ́ tó ní ògo ni, tí gbogbo ayé máa mọ̀ wípé ó ní agbára gan. Kò tọ́ síbẹ̀ o.
Ní on the 3rd of July yẹn, gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ international community tó jẹ́ media ni wọ́n máa wọlé. Kí ọlọ́pàá lọ gbọ́ dáadáa, wọ́n máa wọlé láti fídíò whatsoever nonsense tọ́lọ́pàá bá ṣe ń bẹ̀rẹ̀ ní ọjọ́ yẹn. Kí àwọn ò bọ́ ọlọ́pàá jà o, àwa láti jà. We are coming down to protest that what you people are doing, it is not good. We don't want it again, and it is our right to protect. We are not there to fight any police. We are not there to fight any army. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fight wa, a máa bá yín jà o. Wàláì, ẹ tètè wá rán yín níṣẹ́ ẹrú tẹ́ ẹ̀ fi tọmọ jẹ, sọ pé èèyàn ló rán yín níṣẹ́. Èyí tèmi ń ṣe yìí, Ọlọ́run ló rán mi. Ọlọ́run ni mo máa bẹ̀rù, mi ò ní bẹ̀rù ẹni tí mo máa jẹ́ iṣẹ́ fún. Ṣùgbọ́n èèyàn ló rán ẹ̀yin nìyẹn. Nítorí ẹ̀lẹ́tọ́ tí Yorùbá máa ń pòwe pé tá a bá rán ni níṣẹ́ ẹrú, a máa ń fi tọmọ jẹ. Gbogbo ẹ̀yin ọmọ, gbogbo ẹ̀yin ọlọ́pàá pátá, inspector of police, kò gbọ́ gbogbo ẹ, whosoever who you are, tó jẹ́ pé ọlọ́pàá ní army ni wọ́n rán wá níjọ́ yẹn, kò ṣọ́ra ẹ̀, jókòó sórí ọwọ́ ẹ̀ kó máa wò wá. Wò bẹ́nikẹ́ni jà o, a kò fẹ́ protest ní ká dẹ̀ ṣe kí ni, ká kúrò ńbẹ̀, kó ní kálukú máa lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lérò wípé bí wọ́n ṣe ṣe ní June 12 tọ́lọ́ mọ́ àwọn ọmọ kan wẹ́wẹ́wẹ́ lẹ́fẹ̀ẹ́ ṣe ń jọ yẹn, wàláì, ẹ máa kàn dín nínú yọ̀. Bàbá Confam ló ń sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, a máa dé tán, wàláì, a dé tán, a dé tán pátápátá sí yín lọ́rùn ni. Tẹ ó better kẹ́ rọra yọwọ́ yín lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ́ má wulẹ̀ dábàá ẹ̀, ẹ kọ̀ jókòó kẹ́ máa wò wá, ọ̀bẹ́nikẹ́ni jà. We just want to protest. Ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ tú yáyá, ó máa lágbára gan, ó máa dùn. 3rd of July, ó máa ṣe kí ni, ó máa rọ́ọ̀sì. Ẹ jẹ́ ká bọ́ta, ká fi ohun tó wà lọ́kàn wa, ká fi lọ bá àwọn gọ́ọ̀mẹ̀ntì, ká sọ fún wọn pé a ò fẹ́ mọ́. Ẹ jọ, kò sí wàhálà o. Àwọn media máa dúró, gbogbo ẹ̀ pátá ní international, àwọn international community tí wọ́n máa wọlé, àwọn náà máa wá fídíò gbogbo ẹ̀. Bọ́ bá ṣe nonsense, ọ̀rọ̀ wọn máa débi tá à ń lọ. Ṣé ń gbọ́ mi? Ẹ fọkàn yín balẹ̀ tó pé right wa ni, right ẹni ká jọ bọ́ta, ká sọ pé ohun tí wọ́n ń ṣe kò dáa. Ohun tá a rí ni òkè, ohun tá a rí, ohun tá a rí pé wọ́n ń ṣe yẹn gangan, òun la fẹ́ sọ o. Ẹ ṣé gan ni, God bless you. Ẹ odò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé gan, bye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.